Gbogbo wípé ẹ ṣe rí èdè, àṣà àti ohun tó ní ṣe pẹ̀lú ìṣe Yorùbá yìí, ó dọwọ́ ẹ̀yin àgbààgbà tibẹ̀ lórílẹ̀ yìí, ó dọwọ́ wa àmúlélẹ̀, kò gbọ́dọ̀ dìmẹ́rí àṣà àtọ̀húnrìnwá, èdè àtọ̀húnrìnwá. Ẹ má ṣe gbà á láàyè rárá àti rárá ni láti kó wa ní èdè, àṣà àti ìṣe kókó lẹ́rú lọ. Fún àkọ́kọ́ tí máa darapọ̀ mọ́ mi lórí ètò yìí, ìbéèrè àti ìdáhùn pẹ̀lú àwọn ògo wẹrẹ ló ní ṣe pẹ̀lú ètò Kékeré Akin yìí. Àwọn Kékeré Akin tí wọ́n láǹfààní láti kópa lórí ètò yìí, lọ́jọ́ orí wọn bẹ̀rẹ̀ láti ọdún 5 sí ọdún 13. Kékeré Akin tó bá ti fẹ́ pè mí wọlé, àwọn òfin àti ìlànà tó rọ̀ mọ́ ètò yìí rèé. Kékeré Akin tó bá ti fẹ́ pè mí wọlé, kó rántí wípé òun gbọ́dọ̀ sún sẹ́yìn kúrò nídìí ẹ̀rọ rédíò òun tàbí kó bá mi pa pátápátá, torí pé àwọn àgbà Yorùbá bọ̀ wọ́n ní ètí ìgbéjì, bẹ́ẹ̀ sì ní àìbomi sẹ́nu ká tún máa fẹnu àìsí ìjẹ méjì pọ̀ lábà Fresh FM. Àti wípé Kékeré Akin tó bá ti fẹ́ pè mí wọlé, kó rántí oríkì rẹ o. Oríkì ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ jẹ́ ń fi orúkọ tèmi ṣe àpẹẹrẹ fún yín. Orúkọ mẹ́ta ni mo nílò látọwọ́ Kékeré Akin tó bá pè mí wọlé sórí ètò yìí. Orúkọ tèmi ni Táíwò Àdùkẹ́ Kékeré Ẹkùn. Orúkọ bàbá rẹ, àbísọ rẹ àti orúkọ oríkì rẹ ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ìṣẹ́jú kan ló sì wà fún kékeré, ìṣẹ́jú àáyá 15 ló wà fún Kékeré Akin láti dá ìbéèrè alákọ̀ọ́kọ́ lórí ètò yìí. Ìbéèrè mẹ́ta ló sì wà fún Kékeré Akin kan ṣoṣo lórí ètò yìí. Eléyìí tó tún wá dàbí rẹ̀ ni wípé òfin àti ìlànà ètò yìí náà rèé. Kékeré Akin tó bá ti dá ìbéèrè méjì méjì, tí ò bá ti láǹfààní láti gba ìbéèrè kẹta, àti wípé kò láǹfààní láti jẹ ẹ̀bùn kankan nìyẹn lórí ètò yìí. Abala àkọ́kọ́ lórí ètò yìí, ìyẹ̀wò ìdánilẹ́kọ̀ọ́ ni. Níyẹ̀wò yìí láti máa ń dá wa ara wa lẹ́kọ̀ọ́ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ó ti wá di èèwọ̀ fún àwọn àgbà akin láti máa sọ àṣírí ìdánwò fún àwọn ògo wẹrẹ yìí, torí pé ẹ ṣe wọ́n láǹfààní àti òòrè rárá àti rárá ni. Elédùmarè ti fún wọn ní ọpọlọ, ẹ fi wọ́n sílẹ̀ láti lo ọpọlọ tí Elédùmarè tó fi jíǹkí yín. Wọ́n á ṣe àdúrà lọ́sàn-án tòní fún ẹ̀yin pé Kékeré Akin tó gbọ́ mi láròyé lọ́sàn-án tòní wípé yárọ́bì lókè yóò bá mi máa lékun kàrámọ̀ yín, ọpọlọ yín ò sì ní jọba. Elédùmarè tó fún ọba Sólómọ́nì ní ọgbọ́n ìmọ̀ àti òye yóò bá mi túbọ̀ fún yín ní ọgbọ́n ìmọ̀ àti òye. Àwọn ìbéèrè tí mo máa ń kó wá sóde lọ́jọ́ mẹ́jọ lọ́jọ́ mẹ́jọ, mi ò kọjá àtẹ ìlànà ètò ẹ̀kọ́ wọn rárá àti rárá, àti gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú àyíká wa tó ń lọ káàkiri àgbáláyé mo máa ń kó wá sí orí ètò yìí. Ní fẹ́rẹ́ńjógí lérèfé, ẹ jẹ́ kí n sáré sọ, ẹ̀yin náà ti ń gbọ́ fọ́nrán àkásílẹ̀ tó ti ń lọ níkànnì Fresh FM yìí. Nígbà tá a bá fi rí ọjọ́ 7 òní àbí ọjọ́ àbámẹ́ta nìyẹn, ọjọ́ 27 oṣù yìí, ìyẹn ni àyájọ́ ọjọ́ àjọ̀dún àwọn ògo wẹẹrẹ torílẹ̀-èdè Nàìjíríà tó yà sọ́tọ̀ láti máa fi dáwọ́ ọ̀dùnnú fẹ̀mí ìmoore hàn sẹ́lẹ̀dùmarè, láti máa múnú àwọn ògo wẹẹrẹ dùn. Àwọn làkàlẹ̀ ètò fún àwọn ọjọ́ yìí rèé. Ìdíje tá a mọ̀, ọmọ tó máa wá láǹfààní àti kópa ní tó bá farahàn níbi ètò yìí, níbi ayẹyẹ yìí, ìdíje tá a mọ̀, ìdíje àríyànjiyàn ó wà ńlẹ̀. Ọmọ tó bá mọ ewì ké dáadáa, orí ọ̀fẹ́ wà fún lọ́jọ́ yìí. Ìjálá ló mọ̀ ọ́n sun ní o, orí ọ̀fẹ́ wà fún ẹ. Ẹkún ìyàwó ló mọ̀ ọ́n sun tì ẹni. Ẹ̀rí pé nǹkan kìí ṣẹ̀ràgó. Àkọ́sórí lọ́kọ̀ òjọ̀ kan, ìdíje ta ló mọ jójó jù, ìdíje jójíjó nìyẹn. Ìdíje ta ló mọ ara mú jù dáadáa ó wà ń kalẹ̀ lọ́jọ́ yìí. Nǹkan ṣe àwọn nǹkan ìṣeré ọmọdé lọ́kàn òjọ̀ kan ó wà ńlẹ̀ ní sẹpẹ́. Àwọn ẹ̀bùn tó jọjú ń gbèsè ó wà sílẹ̀ fún àwọn ògo wẹrẹ yìí lọ́jọ́ tí à ń sọ yìí. Ṣé wàá rí gba àwọn èló sì lẹ́ẹ̀fì láǹfààní láti jẹ àwọn ẹ̀bùn yìí? 2,000 náírà péré ni owó ìwọlé fún ọmọ kan ṣoṣo lórí ètò yìí. Lọ́jọ́ yìí gangan gan, ẹni tó jẹ́ ìyàwó gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Jackson Adeleke Nurudeen, màmá wà ń kalẹ̀. Màmá ni ìyá ìwé ọjọ́ náà. Màmá wà ń kalẹ̀ lọ́jọ́ tí à ń wí yìí. Ọba Ọ̀rọ̀gún tí Òkèlá, ọba Adédòkun Àbọ́lárin kábíyèsí, àwọn náà yóò wà ń kalẹ̀. Àwọn orí adé lọ́kọ̀ọ̀kan yìí, àwọn ló láǹfààní láti wà ń kalẹ̀ lọ́jọ́ tí mò ń sọ yìí. Kò wá tán síbẹ̀ o.
Àwọn olórin ń bọ̀, wọ́n á kàn lù kẹ́kẹ́kẹ́kẹ́ sí àwọn ògo wẹrẹ yìí. Àwọn ẹ jẹ́ yín sọ kọ́kọ́ fún yín, àgbàdo tí ò wálé àwọn ọdún rẹ̀ lẹ́kọ̀ọ́ o. Ẹ̀yin ògo wẹrẹ tí wàá láǹfààní láti wá sórí sí àyájọ́ ọjọ́ ìyá jẹ́ pé ẹ̀yin òbí ni mo kàn ń rọ̀ àtẹ̀yìn alágbàtọ́, ẹ múnú àwọn ògo wẹrẹ yìí, ẹ mú inú wọn dùn. Ẹ̀ẹ̀kan ṣoṣo ni láàrin ọdún. Ṣé wàá rí àwọn ọmọ tó bá yẹ pé ọjọ́ yìí gan ó bọ́ sí ọjọ́, ẹ mọ̀ jẹ́ ń bẹ̀. Torí pé ohun tá a bá fi pamọ́ báyìí náà lórí níyì. Ẹ̀yin ṣáà ti wá 2,000 náírà péré ní owó tó fani lápò ya, owó ìdákọ̀mù ní àwọn ògo wẹrẹ yìí ni a fi wọlé. Ẹ wá wo àwọn àǹfààní lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n á ṣe kíni, tí wọ́n á rí gbà lọ́jọ́ tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Àyájọ́ ọjọ́ àwọn ògo wẹrẹ àwọn ìwé fún tọdún yìí, ọjọ́ Àbámẹ́ta tí ń bọ̀ ní o, ìyẹn ọjọ́ 27 oṣù yìí. Àwọn ẹ̀bùn ti ń wọlé, wọ́n ti ń wọlé, àti kó wọn wọlé ní kẹ̀tíkẹ̀tí. Àwọn ẹ̀bùn ti ń wọlé, àwọn ẹ̀bùn tó sì jẹ́ pé wọ́n jọjú ń gbèsè ní. Ẹ wo, mò ń bọ̀ náà.